A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa. Kẹjí náà máa wo voice. Ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín láǹfààní láti gbọ́ ohùn èmi ọmọ yín Williams Olúwatósìn kọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Adógúnmàṣíkà Oòduà gbé kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin abiyamọ ayé, ẹ súnmọ́ bíbà yìí. Ah, mẹ́wàá ń ṣẹlẹ̀. Kí ni mo sọ? Mẹ́wàá ó ń ṣẹlẹ̀. Voice, mẹ́wàá ó ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ọmọ kékeré kan ni mo fẹ́ gbé wá fún yín, tí wọ́n ní ká pé gbogbo àwọn tá a bá mọ̀ tó bá jẹ́ èèyàn ńláńlá tí wọ́n lè dìde fún ọmọ yìí. Ah, kábíyèsí Elédùmarè, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ ní fojú sunkún ọmọ. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ ní fojú sunkún ọmọ. Ẹ̀yin tí ẹ nígbàgbọ́ pé sẹ́ẹ̀ pé gbogbo èèyàn ló lẹ́tọ̀ọ́ láti wà láyé, ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní fojú sunkún ara yín. Ẹ wá wo ara àwọn ìdí míì tí a ṣe ń sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ó gbọ́dọ̀ pín. Kò kí ń ṣe pé kárìnká pọ̀, kárìnká pọ̀, gbogbo wa mọ̀ pé yíyẹ ní yẹ ni, gbogbo wa la mọ̀. Ṣùgbọ́n nígbà tá àwọn Yorùbá tí wọ́n sọ pé kárìnká pọ̀, yíyẹ ní yẹ ni, àwọn àgbà Yorùbá yìí náà ni wọ́n tún sọ wípé wọ́n tí wọ́n ti kọ́ lè yín. Àwọn àgbà Yorùbá yìí náà ni wọ́n tún sọ wípé ọ̀pọ̀ la pè, díẹ̀ la máa fún, àbí díẹ̀ la máa fi fún. Ó ní ròyìn kan tí Punch gbé jáde láàárọ̀ lẹ́ni eléyìí yìí, kò kí ṣe àná, èní 2 of October 2023, Punch gbé jáde. Bí mo ṣe rí ìròyìn yìí, ìdùnnú gorí ọkàn mi, kí n má sọ nǹkan míì. Mo wá wò pé ta lè nílé pè. Mo pe bàbá wa ṣe Sunday Igboho. Ẹ̀yin náà, ẹni tí ẹ bá mọ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹ bá wa pè wọ́n. Gẹ́gẹ́ bí fídíò tí mo upload lánàá táwọn kan wà lọ́gbà ẹ̀wọ̀n. This is a call to all activists, all billionaire, millionaire, politicians, religious leaders and every other person. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé. Ah, mẹ́wàá ń ṣẹlẹ̀. Eléyìí tí mo gbé wá yìí, ó bà mí lẹ́rù. Kí ni mo sọ? Ó bà èmi personally, ó bà mí lẹ́rù. Ó lè má bẹ lòmí lẹ́rù, ṣùgbọ́n ó bà èmi lẹ́rù. Kí ni nǹkan tó bà mí lẹ́rù? Nǹkan tó bà mí lẹ́rù, màá kà á síta fún yín nísìnyí. Eléyìí ò kì í ṣe àròsọ. Eléyìí, nǹkan tí newspaper gbé ni, tí ẹ̀rí wà fún, proof wà fún. Yes, there is proof for it. Ah, kábíyèsí Elédùmarè, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ ní fojú sunkún ọmọ. 4 years old cancer patient need 5.9 million for treatment. Punch gbé jáde ní 2nd October 2023. A mà níjọba nílùú. Àwọn ẹbí ọmọ yìí, wọ́n sọ̀rọ̀ sí pépà. Ẹ jẹ́ n kà síta kí ẹ gbọ́. The family of a 4 years old girl, Mirabel Ilemo, who was diagnosed with lymphoblastic leukemia, a type of cancer of the blood and bone marrow, has sought the help of Nigeria for treatment. Punch Metro learned from both the medical report of the patient and the appeal letter by the Gifting Volunteer Network that about 5.9 million was needed for chemotherapy to save her life. The letter by the GVN quoted her mother, Mrs. Gloria Ilemo, was. Ẹ jọ̀ọ́, níbo lẹ gbọ́ mi dé? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, níbo lẹ gbọ́ mi dé? Ẹ bá mi kọ bí tẹ bá gbọ́ mi dé sí comment section, torí wọ́n flag ẹ̀ kó ẹ̀sẹ̀ tó padà dé ni. Nǹkan tí wọ́n jẹ́ kó yé wa nínú kinní ni wípé kinní yìí ti ń ṣe ọmọ yìí tipẹ́tipẹ́, ṣùgbọ́n wọn ò rí owó láti fi ṣe chemotherapy fún. Ìyá àti bàbá ọmọ yìí kẹ̀dẹ̀ rèé, iṣẹ́ tí wọ́n ń ṣe, wọn gbà kọjá 27,000. Sales boy ni bàbá ọmọ yìí ń ṣe ní company kan. Wọ́n ti wá ń béèrè fún ìrànlọ́wọ́ láti bí abi 2 months ago. 5.9 million, owó tí senator mi fi ń ra wine, owó tí House of Assembly mi tó fi ń jẹ, tí wọ́n fi ń ra ẹja ní ọ̀dọ̀ Bright Grill. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà nínú ìlú yìí tí wọ́n lè ṣèrànlọ́wọ́ fọ́mọ yìí. Ẹ jọ̀ọ́, má wo ọmọ yìí níran. Ó dá mi lójú wípé bàbá mi Chief Sunday Igboho máa ṣe ìrànlọ́wọ́, wọ́n á ṣe tí wọ́n bá lè ṣe, tí mo dẹ̀ mọ̀ pọ́ ti máa ṣe látànà probably. Kí ni àǹfààní ìjọba tí a ní tí wọ́n lè ṣe kankan fún aráàlú? Kí láǹfààní tí a ní? Kí láǹfààní ìjọba? Ẹ̀ẹ́kẹwọ́ mọ̀ yìí, ọmọ ọdún 4 ni, Punch ló gbé. Ọmọ ọdún 4 tó ń suffer cancer. Ṣèbí ó jẹ́ kí medical stuff, free medical. Irú àwọn àìsàn tó bá jẹ́ chronic àìsàn báyìí, mi ò rò pé ó jẹ́ kí wọ́n tiẹ̀ máa sanwó nílùú tó dáa, nílùú tí ìjọba ti ń ṣiṣẹ́. Tó bá tiẹ̀ máa wá sanwó, ó jẹ́ kí wọ́n save life ọmọ iná kọ́ wá ní káwọn òbí ẹ̀ máa dáwó yẹn padà, bó jẹ́ 1,000 every week. Yes, ìjọba lè gbé bùkátà ọmọ yìí. Politician kan ṣoṣo lè gbé bùkátà ọmọ yìí, but wọn ò ní gbé, wọn ò ní fẹ́ gbé. Èmi fàsìkò yìí pé bàbá wa Àgbàlá Gabriel, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, oore tí ẹ bá lè ṣe fọ́mọ yìí, ẹ bá wa ṣe é. Ẹ̀yin tẹ bá súnmọ́ Àgbàlá Gabriel, ẹ bá wa send fídíò yìí sí wọn, tàbí kẹ tag wọn sínú fídíò yìí. Ẹ má jẹ́ kó ọmọ yìí kú. Ọmọ ọdún 4 tí ò tí mọ̀ kankan, kò ní da kó jẹ́ cancer ló máa dá padà sọ́run. Ẹ jẹ́ ká ro ti abiyamọ. Gbogbo àwọn nǹkan tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbogbo àwọn nǹkan tí bàbá wa tí wọ́n rí leléyìí tí wọ́n fi ń sọ wípé ẹ jẹ́ ká dá dúró, ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró gédégbé. Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká dá dúró. Tí ilẹ̀ Yorùbá bá dá dúró, irú ọmọ yìí, ọ̀rọ̀ ẹ̀ ò ní dé ní newspaper. Kí ló ṣe ọmọ yìí? Nǹkan báyìí ló ṣe. Wọ́n máa bẹ̀rẹ̀ tọ́jú ní lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ lọ sáwọn other countries, kò sí gbogbo nǹkan báyìí níbẹ̀. Tó bá dẹ̀ wà gan, ìjọba máa fún wọn ní loan. Ẹ gbà, tẹ bá ti rí kẹ́ dá padà. Kò kí ṣe pé bàbá fẹ́ lọ fowó jẹun àbí fi owó fi gbádùn. Wọ́n rí pé health is wealth.
Tẹ́mi bá ti pin, ó ti tán. Kò wá ní da ká rí ẹni tó jọmọ Nàìjíríà, bí Nàìjíríà ṣe lówó tó, tó ní everything tó, ká wá gbọ́ pé cancer, nítorí 5.9 million lèèyàn kan ṣe kú ní rúùlù bẹ́ẹ̀. Ìdí táwa ti sọ pé àwa kò ṣe mọ́ nìyẹn. Ìdí tá a ṣe sọ wípé a ò ṣe mọ́, kó ní kálukú kó pín gàrí ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má wo ọmọ yìí níran. Ẹ jẹ́ ká ṣe ìrànlọ́wọ́ tí a bá lè ṣe, ẹ jẹ́ ká ṣe fọ́mọ kékeré yìí. Ẹni tí ta bá ṣe fọ́mọ yìí, a ṣe fúnra wa ní o, torí wípé a ò mọ bí tọ́mọ yìí lè dé lọ́la, a ò mọ ohun tọ́mọ yìí lè jẹ́ lọ́la. Ẹ má dẹ̀ jẹ́ ká wo anything. Nǹkan kan tí mo kọ̀ rò pé jẹ́ kí a kọ̀ rò ní wípé a ò mọ bí táwọn ọmọ wa ń lọ lọ́la, a ò mọ bí táwa fún ara wa ń lọ lọ́la. Ó lè jọ ọmọ yìí ló máa dàgbà, ló máa wá ran ọmọ tiẹ̀ lọ́wọ́. Ó lè jọ ọmọ yìí ló máa dàgbà, ló máa wá ran ṣèrànlọ́wọ́ fọ́mọ tí wọ́n gun ìtì bì. Ó lè jọ òun ló máa dàgbà, ló máa wá gba òṣùká lórí ẹ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fìfẹ́ bára wa ṣe. Àwa ọmọ Yorùbá, a ò sọ pé ìyá wa, a ò sọ pé ìyá wa ò, a ò sọ pé àbágùntàn ṣe. Àgùntàn ló sọ pé ìyá àwọn òbí dúdú. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ nìyẹn, kó ní kálukú pín gàrí ẹ̀. Èmi mọ̀ pé tí a bá gba Yorùbá Nation, kò sí bíyà yẹn ṣe lè tó, a ò lè jẹ ìdásí kìdásí àti ẹ̀jẹ̀ àkọ́kọ́, torí pé gbogbo àwọn nǹkan tí a lè fi build ìlú wa, a ní nílẹ̀. Gbogbo nǹkan tó lè mú ìlú wa jẹ́ best country in the world, gbogbo ẹ̀ ló wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kí a kọ̀ ṣiṣẹ́ tọ̀ ló kù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin dẹ́ ìpẹ́ra yín ní aṣíwájú bloggers, ṣe ti rí bí? Ṣé ẹ ti ka Punch lẹ́nìí? Ṣé ti ka newspaper? Ṣé ẹ ti ka newspaper Punch lẹ́nìí? Ṣé ti kà á? Tẹ́ẹ̀bà tí kà á, màá gbá yìí níyànjú kẹ́ lọ kà á, kẹ́yìn náà fojú yín rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ rí pé ẹ̀yin fún ara yín, àfẹni tó bá jẹ́ ọ̀dájú tí pọmọre balùwẹ̀ láàrin yín, òun ló máa sọ wípé ọ̀rọ̀ tá à ń sọ yóò kì í ṣòtítọ́ ọ̀rọ̀. Ṣé tèmi bá parọ́, ṣé Punch máa parọ́ ni? Ọmọ ọdún 4. Ẹ jẹ́ kí n tún kinní yẹn kà fẹ́yìn tí ẹ lè má yìí tí gbọ́ tẹ́lẹ̀ fẹ́, tàbí ẹ̀yìn tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé. Ẹ máa gbọ́ o. The family of 4-old Mirabel Ilemo, who was diagnosed with lymphoblastic leukemia, a type of cancer of the blood and bone marrow, has sought the help of Nigerians for treatment. Punch Metro learned from both the medical report of the patient and a appeal letter by the Gifting Volunteer Network that about 5.9 million was needed for chemotherapy to save her life. Ọmọbìnrin jọ̀jọ̀ jọ̀jọ̀lọ́. The letter by the GVN quoted her mother, who was Gloria Ilemo, as saying Mirabel is the first of two children. She has been sick for months. Now it hurts to see your child suffer and you can't help. My husband earned 25, 27,000 as a salesman for a company. He can't afford this huge amount. We are using this opportunity to seek help for my daughter who need medical assistance. Also, the founder of the non-profit organization, Belele David, stated in the appeal letter made available to Punch Metro on Sunday That Ilemon case was a critical health condition while appealing to the public to save her life. Meanwhile, a medical report from Irrua Specialist Hospital in Benin City, Edo State, which was made available to Punch Metro, indicated that the little girl was diagnosed with lymphoblastic leukemia on May 28, 2023. Àti May lọmọ yẹn ti ń bá fà á, àti May lọmọ yẹn ti ń jẹ́ ìrora bọ̀. This is October. Kábíyèsí Elédùmarè, more than 5 months. The report partly read a peripheral blood film showed the lymphocytes were increased in the film with numerous immature lymphoblasts, some having nucleoli and abundant cytoplasm, high NC ratio. The granulocytes and platelets were reduced on the film. To save Ileme, donation can be sent to Guaranty Trust Bank. Ṣé ń gbọ́ o? To save her can be sent to Guaranty Trust Bank account number 03, no, sorry, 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 the account number is 0834080086. Lẹ́ẹ̀kan sí, 0834080086 with Ilemo Oshua Mirabel as the account name. Lẹ́ẹ̀kan sí, the account number is 0334080086, GTB Bank. Orúkọ tó wà bẹ́ẹ̀ ni Oshua Mirabel as the account name. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan kíkan tí a bá lè ṣe, ẹ bá wa ṣe sí account yẹn. Ẹ má ní bí torí kò ń ṣọmọ Yorùbá. No, Nàìjíríà ló bá yẹ everybody jẹ́. Mi lè parọ́ fún yín. Tábà ti tó ní kálukú bá ti lọ, mo máa ń sọ fún àwọn èèyàn, mo náà àwọn ọmọ Ìgbò ṣọ̀tá wa. Honestly, gbogbo àwọn Ìgbò tẹ́ ẹ̀ rí yẹn, wọ́n ń ṣọ̀tá àwa ọmọ Yorùbá, wọ́n ń ṣọ̀tá tèmi. Gbogbo àwọn Middle Belt yẹn náà, wọ́n ń ṣọ̀tá wa. Benin, Edo City, Benin tẹ̀ ń wò yẹn, tá bá gba Yorùbá nation, probability wà kójọ́ ọ̀dọ̀ wa ló máa wà. There is probability for that, àti some part of Delta. Ẹ jọ̀ọ́, nǹkan kíkan tọ́lọ́run bá ní ká lè ṣe, ẹ jẹ́ ká gbọ̀nwó ẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ ká save life ọmọ yìí. Ó ti ń jẹ́ ìyà yẹn bọ̀ láti May, a dẹ̀ wà ní October 2, bí 5 months or more than 5 months ni wọ́n ti detect kìíní ẹ̀, tí kìíní ẹ̀ ti ń jẹ ọmọ yẹn níyà. Ìyá dẹ̀ ti ń jẹ ọmọ yẹn bọ̀ kí wọ́n tó detect ẹ̀. Wọ́n detect ẹ̀ sí more than 5 months báyìí. Ẹ jọ̀ọ́, ọmọ ọdún 4 ni. Ẹ jẹ́ ká help life yìí. Mi ní kẹ́ send owó sínú account tèmi. No, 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 no. Ẹ send ẹ̀ sí account tí Punch, tí newspaper Punch gbé kalẹ̀. To verify the account, òkè jẹ́ gbé jáde fún yín kí ẹ lè mọ̀ pé Punch ló gbé account yẹn lẹ̀. Ṣe rí? Kódà gan kí ẹ tó send owó gbọ́ ẹgbẹ́ lè lọ sórí Punch. Oh, iná yẹn ò jẹ́ kó ṣù dáadáa. Mo ń bọ̀ kí n wọ ọgbọ́n tí mo lè fi sẹ́. Account yẹn nìyẹn, ti rí báyìí, ẹ ti rí account yẹn nìyẹn. Ẹ lè lọ wo GTB Bank, ẹ máa rí níbẹ̀. Ẹ sorry, Punch newspaper. Ẹ jọ̀ọ́, kẹjẹ ká gbọ́wọ́ sí i. Gbogbo àwọn tèmi náà mọ̀, mo gbogbo àwọn tèmi náà mọ̀, màá tún tún fídíò yìí send sí wọn. Ẹ̀yin náà, báwo lẹ ṣe lè ran ọmọ yìí lọ́wọ́? Ẹ bá wa send fídíò yìí kó circulate. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fẹ́yìn tẹ̀lé ẹ̀ṣẹ̀ ń wo YouTube channel wa for the first time, ẹ tọ subscription yín, kẹ like, kẹ share. Mo ti change WhatsApp number mi, so for now Ó possible kéèyàn ọkọ máa ti lè reach mi. The only number tí ẹ lè fi reach mi nísìnyìí, màá pè fún yín. The only WhatsApp tẹ́ lè fi reach mi, the only number tẹ́ lè fi reach mi ní WhatsApp, wọ́n ti block gbogbo WhatsApp mi. A ò mọ̀kàn tí wọ́n bá wa fà, tí wọ́n dẹ̀ gbogbo WhatsApp mi tó block gbogbo ẹ̀. So mo máa pe WhatsApp line tẹ́lẹ̀ tí mo sáré change mọ́ wọn lọ́wọ́, màá send ẹ̀ sí yín yìí. Ẹ lè pè mí sí fẹ́yìn tó bá fẹ́ pè mí, ẹ pè mí sórí +22957747973. Lẹ́ẹ̀kan sí, +22957747973. Ẹ lè WhatsApp mi sórí nọ́mbà yẹn. Lẹ́ẹ̀kan sí, +22957747973. Ìyẹn ní WhatsApp nọ́mbà mi. Ẹ lè send any information tẹ́ bá rí pé ẹ wò pé yes, pẹ̀fẹ́ kó dọ́dọ̀ mi, tàbí irú àwọn information báyìí, ẹ lè gbé sọ́dọ̀ tèmi náà. Ẹ jẹ́ ká fàsìkò yìí fi dúpẹ́ lọ́wọ́ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, torí bàbá náà ti gbìyànjú lórí ẹ̀. Gẹ́gẹ́ bí ogun á ṣe mọ̀ pé bàbá òkè fi irú àwọn nǹkan báyìí ṣeré. Bó tiẹ̀ jẹ́ kí bàbá ò ṣiṣẹ́ bí tọ́ wà, wọ́n tún sì ń gbìyànjú, wọ́n ń touch life àwọn èèyàn. Oòduà gbé wa kó lè gbé ọ̀dàlẹ̀ o. Ẹ ṣé. God bless you all. We love you all.